Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ awùsá, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Bọ́dún bá ti dún, pèrègùn àgbáwọ̀ tuntun wọ̀. Akí ọmọọba Adéoyè Owólabí Àbẹ̀fẹ́ Àkàndọ̀rọ̀ Awíkóńkó, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tó méde pè tó pegedé, ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá, pé ẹ̀kú ayẹyẹ àjọ̀dún oríkádún 50 ọdún lókè pẹ̀kẹ́rẹ́ mi kọ́. Ẹ sọdún ọdún yìí, ẹ ṣe tẹ̀mí nínú owó, ọlá, àìkú tí ń ṣe baálé ọrọ̀. Ǹlẹ́ ọlọ́fà mọ́jọ ọmọlálọ́mí abisujú kọ ìjà katakìtì lóró tọfà, ìjàkẹ́ ìjàkàtà ń jà lọ́fà lọ́jọ́sí. Ó ló sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ìbá làwọn. Ọmọlálọ́mí mórí mo dásà là lápá, ìyẹ̀rú ọ̀kẹ́ mórí mo dásà là ńlọ́bẹ̀, ẹ̀ sì rọ́bà là mí, ẹ̀ mọ́jọ́ òdìlẹ̀ lápá mi. Ìjà katakìtì lóró tọfà. Ẹ kú oríire, ẹ kú ayọ̀, ẹ kú ayẹyẹ àjọ̀dún oríkádún ẹ ṣe nínú owó, ọlá, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Gbogbo òṣìṣẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó Broadcasting Television ó là kí n pé ẹ sọdún ọdún iná, ẹ ṣe tẹ̀mí.
Ẹ jẹ́ máa kíra wa káàbọ̀ sí àkọ́tún ètò Àkàndọ̀rọ̀ Awíkonko. Ló kọ́ mi Àjàó àrò Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wa gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Mo kí níwá, mo kí lẹ́yìn, mo kí láàrin gbùngbùn. Ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Àákò tó bá bá yín náà ni mo fi kí yín. Mo wá kí yín lórúkọ Ọlọ́run, mo wá gbàdúrà wípé ẹ ní mòṣe, ẹ ní mọ̀yẹ́, ẹ ní mọ̀ bànújẹ́. Ìsà ò ní jìnjìnjìn kọ́mọ́ pin, ṣùgbọ́n Yorùbá ló sọ̀rọ̀ kan, wọ́n ní adẹ́sà ìpínsà ní kì í jẹ́ kọ́mọdé ó rórí eku mú délé. Ńgbà tọmọdé bá ń dẹsà tí ọ̀dẹ́dẹ́ parí, tó fọkàn sọ fún rẹ̀ pé kò sí nǹkan kan nù ṣàìjáre, ó ṣeé ṣe kó jẹ́ wípé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n mẹlẹ́ngọ síbì kan kò já poró káàkiri kẹ́yìn tẹ́ ń dẹsà ó mọ̀ bá a mọ̀ pọ̀ wà ń bẹ̀, tàbí pé ó náà mẹ̀lẹ́ ń bẹ̀ síbì kan pé kí ni ń wọlé tó ń bọ̀ yìí, àwọn wo ni wọ́n ń dálé òun lu ni ó fi jẹ́ wípé ọkàn wa ò ní kú ń bẹ̀. A sì ní fẹ́ tọ́ bọ́sà ńgbà tá a wà ní kékeré, ká mọ̀ lọ tọ́ bí ejò lẹ́nu. Àwọn òbí wo ti sọ fún ẹ má tọ́ bọ́sà o, ẹ má tọ́ bọ́sà o. Ni mo fi máa ń sọ̀rọ̀ kan wípé ìsà òkété ni wọ́n ń dẹ. Tí n bá fẹ́ bùyànú ìsà òkété, tí n bá fẹ́ sọ pé èèyàn kọjá yẹ ẹ̀ pé ìsà òkété ní ń dẹ, ejò ló tọwọ́ bọ̀ lẹ́nu, inú ayanran ló ti bọ́ kù sínú iná, eégún lé lọ́ọ́ pàdé orò lọ́nà. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Inú mi á máa dùn pé mo jẹ́ ìran káàárọ̀ òjíire, torí pé ẹwà èdè àwa la ní. Inú mi á sì máa dùn wípé mo láǹfààní láti mọ díẹ̀ nínú ẹwà èdè Yorùbá. Mo kí gbogbo alẹ́ kan sí i. Lónìí ni a pín ìsà lórí ọ̀rọ̀ Ọ̀kẹ́rẹ́ Ṣakí àti Aláàfin. Ṣé mọ̀ wípé ẹ̀ ń sòkò sóró òrùlé yọ̀gbọ̀tẹnu nílé, ìsọ̀rọ̀ ní gbèsè, ìsunkún sí nìgbètè gangan. Bí èèyàn kan bá sọ̀rọ̀, onítọ̀hún fẹ́ gbèsè. Kábíyèsí Aláàfin Ọba Òwòadé, àwọn náà sọ̀rọ̀, wọ́n fèsì sọ̀rọ̀ tí Ọ̀kẹ́rẹ́ àti àwọn ọba tó kù ti sọ. Gbogbo ẹ̀ lásọ lénìí. Bákan náà ni mo rí ọ̀pọ̀lọpọ̀, àbí kí n sọ pé mo rí oríṣiríṣi fọ́nrán níta nínú eléyìí tí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ṣe against Àkàndọ̀rọ̀ Awíkonko. Wọ́n mọ̀ wípé ifá àwọn ò fọ́rí, torí pé kú tí ọ̀pájà wọn ní fámú. Wọ́n ní kó lọ rèé mẹ́kùn wá láàyè kó wá fi bọ́rí. Ẹ sì mọ̀ pé ẹni tí ó ra ẹkùn àtẹni tí ó ta ẹkùn, àwọn méjèèjì ó dúró sókèrè, wọ́n mọ̀ wò ni o. Ìdí ni pé ọmọ ajá lálẹ́ kótà, ẹni tí ó kọ́ ọmọ ajá tà gan-an, òun tọ̀ wọ́n dọ̀gbọ́n díẹ̀. Bó ṣe kọ́ dọ́gbọ́n fi nǹkan kan tàn yẹ́ ẹ̀ lọ bì kan kó tó kọ́ mẹ́ta, kì í ṣe lójú ìyá ni ẹ ti gbọ́ mọ ajáfẹ́ nìkan. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹni tó nígbàgbọ́ pé òun ó sọ̀rọ̀ sí mi, parọ́ mọ́ mi, déètì mọ́ mi, tàbí nígbàgbọ́ pé òun lè fa fi ọ̀rọ̀ fà mí wálẹ̀, àwọn tó ń ṣe mistake tó pọ̀ o. Ó ṣe mistake tó pọ̀. Ìdí ni pé lóòótọ́ adámọ́kù ibì kan ò sí, kò sẹ́ni tó dáa tí ò kù síbì kan, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó dàgbà kọjá àṣìṣe. Ṣùgbọ́n mo gbìyànjú láti wẹ̀ kí n yán kankan. Mo ráwọn ọ̀rọ̀ yẹn lójú òǹtọ̀. Mo ti ẹ̀rí kan tó lóun fún mi 48 hours.
Ọ̀rẹ́ mi tó sọ̀rọ̀, 48 hours lè pé tàbí kó lé kí n mọ́ fún ọ lésì bẹ́ẹ̀ mi bá ṣe darí ni. Àti pàápàá mo fẹ́ kó gbọ̀nsẹ̀ yìí tán lẹ̀ kí n tó fèsì. Ó dẹ̀ lè jẹ́ pé nísìnyí náà ni wọ́n fèsì, ṣùgbọ́n mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ kó gbọ̀nsẹ̀ yìí tán lẹ̀ kí n tó fèsì sí nǹkan tó sọ. Máa múra lẹ̀, ìwọ náà ti mọ̀ wípé ẹni tó sọ òkúta lu ni ó ń béèrè ìdàrọ́. Ìwọ tó sọ kò lù mí tí ó yẹ kó o ti mọ̀ wípé wọ́n sọ nǹkan kan padà. Mìdí ni pé mọ̀rìwò tí ń fìgbàgbó sẹlẹ́yà ó ń bọ̀ wá dàgbélẹ̀ he. Wọ́n bá bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ lánàá tán ṣe bẹ́ẹ̀ síwájú, wọ́n mọ̀ pé àwọn ò fara rí lọ. Tọ́rẹ́ ń bú mi lẹ́yìn mi ìfàlókó, bí èèyàn bá bú mi lójú mi yọkàn dénú yọ. So mo kí ọkú àmì tí bá mi, mo sì kú ọkú àmójúbà mi. Bákan náà ni arákùnrin tó ń threaten mi, ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ lórí tiẹ̀ náà lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí kí n máa fi ọ̀pá gígùn pa ejò tí ò tó nǹkan. Ẹ jẹ́ á dẹ ìsà ilé yìí ká dẹ pin. Ẹ jẹ́ á gbọ́ndò yìí ká rí i dájú pé kò sómi ń bẹ̀, ká lè mọ̀ bóyá jàǹtàlá ń bẹ ń bẹ̀, bóyá kọ̀ǹkọ̀ ń bẹ ń bẹ̀, bóyá àkìrí farapamọ́ sínú àbàtà, bóyá ààrẹ jamúdélé. Lórí ọ̀rọ̀ ìrìn àjò bàbá wa Aláàfin Ọ̀wọ́adé sí Òkè Ògùn, níbi táwọn ọba lóríṣiríṣi ti sọ tẹnu wọn, ọ̀rọ̀ ọ̀kẹ́rẹ́ ti Ṣakí náà là ń sọ, ọ̀rọ̀ ọ̀kẹ́rẹ́ ti Ṣakí náà la fi sinmi, ṣùgbọ́n a fi ọ̀rọ̀ ti kábíyèsí ọba Ọ̀wọ́adé á fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Òun là ń bọ́ fàfà, ìdí igi là á bá. N fẹ́ ká lo àmì fàágùn bí mo ṣe sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Ọ̀kẹ́rẹ́ Ṣakí sọ tá a fẹ́ fi finalize ẹ̀, then tá a bá padà dé ká wá gbọ́ ọ̀rọ̀ tí ikú bàbá yèyé ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé táwọn fi fèsì. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ẹ ṣé, ẹ kú kalẹ̀.
Wọ́n wà ní Ọ̀yọ́ Ìgbòho tẹ̀ ń pè ní Ọ̀yọ́ Ilé. Ẹ̀ ń tún pè ní Ọ̀yọ́ Ọ̀rọ̀. Ìgbà tó wá yá, ogun ṣẹlẹ̀. Ogun àwọn Fúlàní ṣẹlẹ̀. Àwọn Fúlàní invade Ọ̀yọ́ Ilé. Aláàfin kúrò ní Ọ̀yọ́ Ilé, ó padà lọ sí Nìkì. Ṣé ń gbọ́ mi? Ó padà lọ sí Nìkì. Ìgbò tó wá yá, ọ̀nà oníbodè máa gbọ́ ọ̀rọ̀ yìí o, torí wọ́n lọ́mọ Aláàfin tó wà ń bí. Ìgbà tó kúrò ní Nìkì, ó padà wá sí Ṣakí. Ibi tá a wà yìí, ilé ọba ni wọ́n máa ń pè ní Ṣakí. Ilé ọba ni wọ́n máa ń pè. Ibi tí wọ́n ń pè ní ààfin wà o. Ṣé mọ̀ àbí ẹ̀ mọ̀? Ìgbà tí Aláàfin kúrò ní Nìkì, ibi tó dé sí ni wọ́n ń pè láàfin, ó sì wà bẹ́ẹ̀ dì sí. Ìsì dẹ̀ ilé ọba tí wọ́n máa ń pè bí tá a wà yìí. Ẹ jẹ́ kí wọ́n á sọ nǹkan fún yín. Ọ̀kẹ́rẹ́ Ṣakí palace wa kọ́ yìí tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ṣakí tẹ̀ wá bí bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Palace Ọ̀kẹ́rẹ́ Ṣakí kọ́ yìí tẹ́lẹ̀. Àwọn Aláàfin tí wọ́n wà níbí, ìkànnù wọn ní ààfin wà sàláìsì. Ìgbòho, Ìgbòho ọba Ìgbòho, níbi tí wọ́n máa ń sin ọba sí nígbòho, tí wọ́n ń sin àwọn Aláàfin sí, ó wà ń Gbòho àbí? Bí bóyá ọ̀rọ̀ bọ̀tọ̀ òye obìnrin tọ́jọba yẹn, ọ̀rọ̀ bọ̀tọ̀ Ṣakí ló kú sí. Ìgbà tó wá kú ní Ṣakí, ọ̀kẹ́rẹ́ yẹn, awọ ẹran kan náà fi ráàpù ẹ̀, awọ ẹran náà fi ráàpù kú yẹn.
Ìgbà yẹn, ìsàlẹ̀ yẹn la wà. I'm going to build an annex of this palace in that place. Ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ bọ̀tọ̀ ẹ mo rí ẹ ọ̀nà níbodè. I have to tell this story. No, I have to say this story. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ bí position Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ṣe wà. A gbọ́dọ̀ dálẹ̀. Ọ̀rọ̀bọ̀tọ̀ wọ́n á rápẹ̀ ní awọ ẹrun níbi tá a wà yìí. Ọ̀kẹ̀rẹ̀ fún wọn ní 100 guards kí wọ́n guard Aláàfin lọ sígbó ọba ní Ìgbòho. Unfortunately, when they got to this place, that wọ́n débi tá a wà yìí, wọ́n rà ọba yẹn, ó jábọ́ sí bíbá. Ìgbà tó jábọ́, tẹ̀wọ́n pé gbà yẹn, gbogbo nǹkan táwọn èèyàn wọn bá ṣe, wọ́n á bí fa. Gbogbo ẹ̀yin tẹ́ bá pèrè ayín lọ́ba, tẹ́ pèrè ayín lójòyè, ẹ máa bí fa lọ́rọ̀. Ṣé ti gbọ́? Wọ́n bí ifá. Ifá wa sọ pé ibi báyìí ni palace gbọ́dọ̀ wà. Ẹ́ ìyẹn ni wọ́n ṣe pé àwọn bàbá wa kan wà ní ìsàlẹ̀ yẹn o, tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ wọ́n sùn sí. Ìgbà tí Ifá wa sọ pé bí ni wọ́n gbọ́dọ̀ gbé palace wà, òun ṣe tó ṣe jẹ́ pé ibi ni palace wà dé ní nìyẹn. Tẹ́nìkan máa ń sọ pé Aláàfin, báwo lẹ ṣe ń ṣe kíní, kò sí nǹkan táwọn ò lè ṣe pẹ̀lú Aláàfin. Ọmọ bàbá kan náà jọ ni wá. Ẹ màá bẹ ẹ̀yin Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá wa súnmọ́ bàbá yìí dáadáa. Ẹ dá òkun, ẹ bá wa súnmọ́. Ọlọ́run ti gbé sípò àgbà ọmọdé ni. Ẹ súnmọ́, ẹ má dalẹ̀ o. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lẹ́ ni o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà. Ibi tá à ń lọ ò jìnnà, a sì ní yabi tó pọ̀ ká lè tètè débi tá à ń lọ. Now, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ, wọ́n ń tẹ̀síwájú ọ̀rọ̀ wọn ni o. Wọ́n ní wọ́n wà ní Ọ̀yọ́ Ìgbòho tẹ́ ń pè ní Ọ̀yọ́ ilé, ẹ̀ tó ń pè é ní Ọ̀yọ́ ọ̀rọ̀. Ẹ̀já tó ń rọ́ kábíyèsí ń tàn bẹ̀ wọ́n wípé Ọ̀yọ́ ilé kọ́ lọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ ilé náà ni Ọ̀yọ́ ọ̀rọ̀. Torí mo gbọ́ tó ń pìtàn kan jò ní tó sọ wípé tó bẹ̀rẹ̀ sí ní kayé Ọ̀yọ́ tó wà, Ọ̀yọ́ Kàtúngà, Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ọ̀rọ̀, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ kìnnì kan, sorry, Ọ̀yọ́ Kàtúngà náà lọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé náà lọ̀yọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ló bí gbogbo ẹ̀. Bó lọ̀yọ́ ilé ṣe jọ́yọ́ ọ̀rọ̀? Ẹ ṣe ṣé àgbàgbé pé ogun ló lé Aláàfin kúrò ní Ọ̀yọ́ ilé. Àwọn Aláàfin kan jẹ lójú ọ̀nà, ṣùgbọ́n Òfinràn ló kó wọn dégbò. Aláàfin Òfinràn ló ṣe kínni, ló kó wọn dégbò. Lẹ́yìn Òfinràn ńlẹ̀ gúngún ojú, lẹ́yìn ẹ̀gúngún ojú ńlọrọ̀ pọ̀tọ̀ níyùn, lẹ́yìn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ńlọ kọ Ajíbóyèdé. Abípa ńlọ fẹ́ kó wọn wá sí Ọ̀yọ́ ilé padà láti Ìgbòho. Ṣùgbọ́n gbà tó fẹ́ padà sọ́yọ́ ilé, ẹ máa gbàgbẹ́ pẹ̀lú mi wípé lóòótọ́ lóòótọ́ ni Kàbá ti wà láyé ìgbà náà. And again, àwọn Ọ̀yọ́mèsì ni Kàbá, torí pé wọ́n ìṣe ara Ọ̀yọ́, àwọn ni wọ́n nílẹ̀ wọn. Wọ́n fẹ́ kí Ọ̀yọ́ padà wá sí Ọ̀yọ́ ilé mọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe? Wọ́n wá wá àwọn abirùn, àwọn arọ, àwọn abuké, wọ́n kùn wọ́n, wọ́n fi nǹkan yí wọn lára. Wọ́n wá ní kán máa dẹ́rù bá gbogbo ẹni tó bá ti fẹ́ wá. Ọ̀yọ́ táwọn wà ní Ìgbòho, kì í ṣe pálàfin déédéé gbéra, Aláàfin ráwọn èèyàn lọ. Pé kán lọ wo ilẹ̀, bóyá ilẹ̀ ti fìrò, bóyá àwọn tó kógun wá ti lọ, ńbo ni wọ́n jẹlẹ̀ dé, ńbo wọ́n bàlújẹ́ dé, kí ni táwọn tún lè mú ṣe. Ṣé ẹ gbàgbé o, n tá à ń sọ yẹn nísìn for more than 100 years n ló fi ṣẹlẹ̀ o. Ṣé hàn pé Aláàfin Òfinràn ń ló kó wọn dé Ẹ̀bìtì, láti Ẹ̀bìtì wọ́n dégbò ọba tán kọ́kọ́ fi ṣègbòho. Lẹ́yìn Òfinràn ńlẹ̀ gúngún ojú jẹ, lẹ́yìn ẹ̀gúngún ojú lọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn jẹ, lẹ́yìn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn l'Ajíbóyèdé jẹ. Ọba mẹ́rin nìyẹn. So láàrin 100 ọdún ni gbogbo yẹn wáyé. Ọmọ tí wọ́n jẹ́ tí wọ́n bí sí pàǹgbà tí wọ́n ń lọ, òun náà ti dàgbà, tó bá jẹ́ ó ti jọba. Òun ló wá wò ó wípé káwọn padà síbi táwọn ti wá. Ó wá rán àwọn èèyàn lọ, àwọn èèyàn wá débẹ̀, làwọn abirùn tí àwọn Ọ̀yọ́mèsì kó bẹ̀, làwọn yẹn bá wọ́n bá yọ jáde sí wọn, wọ́n bá dẹ́rù bà wọn, làwọn yẹn bá sá lọ pé a àwọn ọ̀rọ̀ ti gba ọ̀rọ̀ gidi wọ́n pè wọ́n, àwọn ọ̀rọ̀ ti gba gbogbo ilé o, kódà kò ṣeé dé mọ́ rárá rárá. Abipa ńlọ́wọ́ gbé ìgbésẹ̀ akin ń pé ah, bọ́ bá jọ̀rọ̀ náà ní irú ọ̀rọ̀ wo ní bẹ́ẹ̀, ó wá rán àwọn jagunjagun, àwọn ọdẹ lọ. Àwọn eléyìí lọ́wọ́ gẹ̀gùn, bọ́yọ̀ ọ̀rọ̀ náà ni, bóyá kì í sọ̀rọ̀ náà wá mú lára àwọn tí wọ́n rò pé ọ̀rọ̀ ni wọ́n náà, wá rí i pé èèyàn ni wọ́n, ṣùgbọ́n abirùn ni wọ́n. Náà wá sọ fún Abípa pé kọ́ mọ̀ bọ̀ nílé ò lélẹ́yìn wá padà wá ni wọ́n fi ń kí Abípa ní ọba amọ́rọ̀, ọba amọ́rọ̀, ọba tó mú ọ̀rọ̀, ọba tó mú ọ̀rọ̀ gi. So kẹ́nìkankan mọ̀ yà sọ́tọ̀. Mò ń sọ eléyìí fún kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀. Kábíyèsí, kì í ṣe Ọ̀yọ́ Ìgbòho lọ́yọ́ lé, kì í ṣe Ọ̀yọ́ Ìgbòho ní Ọ̀yọ́ ọ̀rọ̀. Ọ̀yọ́ lé ńlọ́yọ́ Kàtúngà, ńlọ́yọ́ ọ̀rọ̀. Ọ̀yọ́ Ìgbòho lọ́tọ̀. Lẹ́yìn tán kúrò nígbò wọn padà sọ́yọ́ lé ni. Ọ̀yọ́ lé náà ni wọ́n ti padà fogun tú wọn tí kálukú ìfọ́nká. Nfẹ́ dé nfẹ́ fagùn rárá rárá. Ẹ wá ní ìgbà tó wá yá, ogun àwọn Fúlàní ṣẹlẹ̀, àwọn Fúlàní invade Ọ̀yọ́ lé. Ńgbà tẹ́ ẹ pọ̀ Ọ̀yọ́ Ìgbòho lọ́yọ́ lé, so ṣé Ìgbòho wá ní Fúlàní kógun wá? Ẹ̀yin náà wò ó síra wọn, ṣé Ìgbòho Fúlàní kógun wá? Ọ̀yọ́ lé, Ọ̀yọ́ Kàtúngà ní Fúlàní kógun wá. Ẹ wá ní Aláàfin kò ní Ọ̀yọ́ lé, ó padà lọ sí Nìkì. Kẹ wàá gbà mí nítorí Ọlọ́run o. Ńgbà tá Aláàfin kò lọ́yọ́ lé, Aláàfin èwo gangan ló kò lọ́yọ́ lé tó tún lọ Nìkì? Aláàfin lè dé Nìkì kó tó dé Ẹ̀bìtì, kó tó máa lọ Ìgbòho. Kò sáàsọ́nà tó smooth láyé ìgbà náà. Inú igbó kọlọkọlọ kọlọkọlọ náà lèèyàn gbà, èèyàn ó débi tí ọ̀fẹ́ dé kó tó débi tí ń lọ. Nìkí máa ń yá sí wọn lẹ́sẹ̀ torí pé ìlú ya baba ńlá baba wọn ni. Tó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ó lè dé Nìkì, ṣùgbọ́n kì í ṣe ńgbà tó gun lé, ńgbà tó kù ní Ọ̀yọ́ Ìgbòho àbọ̀yọ́ lé ńlọ padà lọ sí Nìkì. Sọlọ gbé Nìkì ni. Aláàfin wo ló dé Nìkì? Kí ló ṣe Nìkì? Ọdún mélòó ló lò Nìkì? Sótún kù Nìkì? Kí ló lè kù Nìkì? Ẹ wá nígbà tó wá yá, wọ́n tún ta sí kan nú àwọn ọba Ìgbòho. Ọ̀nà oníbodè máa gbọ́ ọ̀rọ̀ yìí o, torí wọ́n lọ́mọ Aláàfin tó wà níbí. Kí leléyìí tó túmọ̀ sí? Wọ́n tún ta sáláàfin. Àwọn tó wà níbẹ̀ tó pariwo kábíyèsí o, torí pé ìtàn ìlú Ìgbòho ọ̀pẹ̀ka o. Ọba mẹ́ta ní ń bẹ nígbòho, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sì nítàn wọn lọ́tọ̀ọ̀tọ̀. Onígbòho ń bẹ nígbòho, ọ̀nà oníbodè ń bẹ nígbòho.
So kí ló kọ kẹta wọn náà o? Òun àtọ̀nà oníbodè náà jọ tẹ̀lé Aláàfin Abípa padà sí Ọ̀yọ́ ilé kan tó padà wá. Mò ń bọ̀, mo máa rántí ẹ̀. Now, ẹ̀ wá nígbà tó kù ní Nìkì, ó padà wá sí Ṣakí. Nbi tá a wà yìí, ilé ọba ni wọ́n máa ń pè é. Ibi tí wọ́n ń pè láàfin wà o, ibi tó dé sí ni wọ́n ń pè láàfin, ó sì wà bẹ́ẹ̀ dì sìn yìí. Àwọn ará Ṣakí ló lè ṣe léyìn o. Ẹ wá ní mo fẹ́ káwọn èèyàn mọ bí position Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ṣe wà. Kí ni position Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin? Ọ̀kẹ̀rẹ̀ ju Aláàfin lọ àbí? Ọ̀dà a gbọ́dọ̀ dalẹ̀, ẹ lè dalẹ̀, ẹ lè dalẹ̀. Kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀, ńgbà tí wọ́n sọ̀rọ̀ wọn dáadáa tán, wọ́n ní ọba Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyùn tójóbìnrin, wọ́n ní Ṣakí ló kú sí. Wọ́n ní Ṣakí ló kú sí. Mo gbọ́ ìtàn kan tipẹ́tipẹ́ wípé kan náà àwọn Aláàfin kú sójú ọ̀nà lóòótọ́. Yeah. Èmi náà lè testify sí yẹn pé mo gbọ́ pé kan náà àwọn Aláàfin kú sójú ọ̀nà, but mo ti gbọ́ ìtàn yẹn tipẹ́, kò jẹ́ kí n rántí orúkọ Aláàfin wo ní ṣe. Ìdí tí n fi sọ̀rọ̀ débẹ̀ nìyẹn. So ó possible kó jẹ́ pé Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyùn ló kú sójú ọ̀nà, bóyá Ṣakí ló wá kú sí. Ok, wọ́n wá ní wọ́n bí Ifá. Ok, ńgbà tọ́rọ̀ǹpọ̀tọ̀ níyùn tó kú síbẹ̀, wọ́n wá mú awọ ẹran, wọ́n fi yí i, wọ́n fẹ́ máa gbé lọ síbi táwọn tó kù sùn. Èyí ò ní gbọ́ ọba níbi tán sìnkú àwọn Aláàfin tó wàjà sí, níbi tán ti ń gbé lọ wá jábọ́. Níbi tó jábọ́ sí òun, wọ́n wá kọ́kọ́ bi Ifá léèrè. Gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀kẹ́rẹ́ ṣe sọ, wọ́n ní Ifá wá sọ fún wọn pé ibi tó jábọ́ sí gangan nìkan kọ́ ààfin sí. Òótọ́ ni, òótọ́ kọ́, èmi ò lè sọ eléyìí o. Wọ́n wá ní ìdí tí palace fi wà níbí nìyẹn. Kò sí bí a torí pé mo move síwájú bí ṣe ṣàìdẹ̀ntì síbẹ̀ yẹn. Báyìí nǹkan jalọ fún mi ná. Àwọn ní hello, wọ́n wá ní ó tún ṣe bẹ́ẹ̀. Kábíyèsí wá ní ńgbà tó jábọ́, wọ́n wá bi Ifá léèrè. Pé láyé àtijọ́ lóòótọ́, bí wọ́n ó gbọ̀nsẹ̀ wọ́n ó bi Ifá, bí wọ́n ó fún sáré wọ́n ó bi Ifá, bí wọ́n bímọ wọ́n ó bi Ifá, bí wọ́n sọmọ lórúkọ wọ́n ó bi Ifá. Gbogbo nǹkan náà mọ́ bi Ifá léèrè sí ní í jẹ́ kí wọ́n ó ṣìnà ńgbà yẹn. Àwọn á ní ìgbà tán bi Ifá léèrè, Ifá ní ibi tí Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ jábọ́ sí gangan ni kí ààfin ó wà. Ìdí tán fi kọ́ ààfin síbẹ̀ nù. Ok o, kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ wá ní kò sí nǹkan táwọn ò lè ṣe pẹ̀lú Aláàfin, ọmọ bàbá kan náà jọ ni wá, ẹ lè mọ gbálàfin lórí ńgbà náà. Wọ́n ní mò ń bẹ ẹ̀yin Ọ̀yọ́ o, ẹ dákun, ẹ bá wa súnmọ́ bàbá yìí dáadáa. Ipò àgbà ló wà, ọmọdé ni, ẹ má dalẹ̀ o, torí ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Àwọn Ọ̀yọ́ ò lè dalẹ̀. Gbogbo bí kábíyèsí ó ṣe ṣe lórí àpèrè, ọwọ́ kábíyèsí ló wà. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò. Kó tó di pàbọ̀ sí ọ̀rọ̀ tí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin fi fèsì, ẹ já lọ wo fídíò tiwọn náà kó tó di pé màá padà wá parí ètò. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀, ẹ ṣé pọ̀.
View Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé.
Wọ́n tún bá ní kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Agview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀, tí ń talẹ̀, tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá. Bóyá lọ ṣàyẹ̀wò, wá kàn sọ fún pé ó wà positive. Ẹ Kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777, 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ sọ nínú mi dùn sí. Ìmọ̀ yín ò ní dàrú, ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rí ní láṣẹ Èdùmàrè. Ẹ kò lè ṣe kó mọ̀ wáyé. Àwọn kan náà kò sí béèyàn ṣe lè rìn títí títí tí kọ́rùn mọ́ kọ́rùn mọ́ mi. A mọ̀ rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn mọ̀ fẹ́ máa mú ọ̀rọ̀, wọ́n fẹ́ máa sọ ọ̀rọ̀ tí ó lè mú èdè àìyedè wá. Mo wá fẹ́ràn yín gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín pé gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ fi ọkàn àgbàlagbà tó ẹ mọ̀mọ́ ṣe ni o. Àwọn ìmọ̀ràn kan náà pẹ̀lú bí ẹ ṣe sọ, ẹ dẹ̀ jẹ́ kí nǹkan kan kó da àárín wa rú. Èèyàn bí èṣù kò ní da àárín wa rú o. Ẹ ṣeun gidi gan ni. Ìdí tí mo wá fi wá ní àsìkò yìí ni pé a ti ṣe ayẹyẹ ìwúyè kọjá nínú oṣù kẹrin, mo tún ṣe ọjọ́ ìbí. Ẹ mọ̀ jẹ́ n parọ́ fún yín, nínú àwọn èèyàn tó wà níjókòó níjọ́ yẹn, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí pé ẹ̀yin ni mo rí jù. Ẹ ṣeun gidi gan ni. Wọ́n ní ènìyàn láṣọ yìí ní tí mo fi ń bora. Ẹ ṣé o, àjọṣe wa náà ò ní bàjẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá àwọn tó ti wà nípò Aláàfin yìí, àjọṣe tó ti wà pẹ̀lú àwọn baba ńlá tiyín náà, àjọṣe náà ò ní bàjẹ́. Irú àjọṣe bẹ́ẹ̀ náà lèmi náà wá fún tí mo wá bá yín sọ pé kájọ ní ìfọwọ́sowọ́pọ̀. Ogun yìí àjọjà wa ni, ikú yìí àjọkú wa ni. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tó jẹ́ pé lókè Ògùn, tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ pé wà níkàáwọ́ mi náà, tá a pé a lè jọ ṣe, ẹ jẹ́ kí n mọ̀. Èmi ṣetán àti bá yín fọwọ́sowọ́pọ̀.
Mo dẹ̀ mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ wa yóò mú èso, yóò mú èrè gidi wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni, ẹ ṣeun gidi gan. Mo tún wá ń pa ní àrọwà náà gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí ti sọ. Ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin ọba lọ́ba ní Òkè Ògùn náà ni àti ẹ̀yin ìjòyè títí ká àti Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jọ̀wọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Èdè àìyedè ò lè ṣe kó mọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n tí a bá lè fọwọ́sowọ́pọ̀, ọ̀tá ò ní ráyè wọlé. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ má jẹ́ kó di pé mo jó lọ mò ń wẹ̀yìn ẹ. Gbogbo àwọn èdè àìyedè tó bá ti lè wà láàrin wa, ẹ jẹ́ á fi sílẹ̀, ká gbà pé àfìsẹ́yìn léegun fi sọ. Ẹ a lè ṣe ká mọ̀ ṣẹra wa. Ahọ́n tó súnmọ́ eyín gan-an ó ń ṣẹra wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á mọ̀ ní ẹ̀mí ìdáríjì kí Òkè Ògùn kó lè ní ìlọsíwájú. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, bẹ́ẹ̀ ni ọwọ́ kan kò gbẹ́rù dórí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká jọ mọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn náà. Ẹ ṣeun gidi gan, inú èmi dùn ní o gidi gan ni.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé gbogbo ala ti gbọ́ nǹkan tí Ọba Bímbọ́lá Akeem Owóadé sọ. Wọ́n fẹ̀mí ìmoore hàn sí Ọ̀kẹ́rẹ́ Ṣakí àtàwọn ọba tó kù ń bẹ̀. Kí lẹ́nikẹ́ni ẹlẹ́ni ó sọ jù bá náà lọ, ẹni ẹlẹ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn, wọ́n ò dúpẹ́ náà ni. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ wọn, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí Ọ̀kẹ́rẹ́ sọ ní inú mi dùn sí. Ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń pòǹgbẹ láti jókòó sórí àpèrè ọba lónìí àti lọ́la. Àkọ́kọ́, ẹ rí i dájú pé ẹ parí ìpè bí ìbéèrè tó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn afọbajẹ, ẹ béèrè lọ́wọ́ wọn o. Gbogbo ń tọrọ mọ́ ìtàn pátápátá ni kẹ́ ẹ mọ̀. Kẹ́ wá tó dìde kúrò nínú ìlú yín pé fẹ́ lọ ṣàbẹ̀wò sínú ìlú kan, ẹ rí i dájú pé ẹ mọ̀ tàn ìlú yẹn kẹ́ ẹ tó lọ, torí pé nílẹ̀ káàárọ̀ òjíire, ẹnu àgbà lóbi tí gbó. Níta bá dẹ̀ pè lórí ẹnìkan kì í fi tẹ̀lẹ̀. Ẹnìtàn bá ti pè lọ́ba, gbogbo nǹkan ni màá mọ̀. Lóòótọ́, láyé àtijọ́, ọba ba lérí ohun gbogbo. Ọba lè gbẹ́sẹ̀ lélẹ̀, ọba lè gbẹ́sẹ̀ léyàwó, ọba lè gbẹ́sẹ̀ lé ọkọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ láyé ìsìn. Nínú sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n ń fọ́ba, ní tí wọ́n ń kọ́ bẹ̀ ni pé you are the custodian of heritage, culture and tradition of Yoruba language, of Yoruba people, of your domain, of your community. Olùtọ́jú àṣà, olùdáàbòbò nǹkan ìṣẹ̀ǹbáyé lásán ńlọba wà nísìnyí. Kí wàá là ń pè láṣà? Kí là ń pè ní nǹkan ìṣẹ̀ǹbáyé ju ìtàn àtẹnudẹ́nu, ìtàn ran baba ńlá baba wa lọ? Bọ́ba jogún ọba lọ́jẹ́ nínú ìlú kan, ẹni ọba tó bá fẹ́ jẹ́ gbọ́dọ̀ lè sọ ìtàn kọ̀ọ̀kan nínú àwọn ọba mẹ́wẹ̀ẹ̀wá àtogún ọba àtogójì ọba. Ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ lè dárúkọ wọn ní ṣísẹ̀ntẹ̀lé àti iye ọdún tí wọ́n jọba. Bó ṣe yẹ kó wà nílẹ̀ káàárọ̀ òjíire nìyẹn. Ìyẹn ni yóò jẹ́ àtẹnudẹ́nu fún ìrandíran, nìtàn wa òfin ní sọnù, nìtàn wa òfin ní parẹ́. Ìdójútì ńlá gbà ni o pé àwọn tá a fọlá fún gbé adélé lórí, wọn ò mọ̀ tán, pé àwa tí a sí nípò kan ńlá máa sọ pé kábíyèsí kò rí bẹ́ẹ̀. Kò dùn mọ́ mi nú bí mo ṣe ń sọ o. Ọlọ́run Elédùmarè dẹ̀ mọ̀ pé kò dùn mọ́ mi nú. Ó bà mí lọ́kàn jẹ́ ló jẹ́ kí n máa fi kanra sọ.
Torí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń gbà, èèyàn máa ń ní mọ kọ̀. Bó bá jẹ́ mi làwọn bá ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, màá ti múwèé àti báírò dání, mo jọba, tàbí kí n mú fóònù dání, kí n máa jọ́ ìtì point síbẹ̀. Gbogbo point yẹn lèmi ó sọ̀rọ̀ dé kí n tó kó ń bẹ́ o. Ìdí ni wípé ìgbà akùn là á jẹun. Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ wọn ìfàárọ̀ sọ, ntọ́ bá gbàárọ̀ ẹnìkan ìsọ lóru. Ilé aláriwo la ti pa ijó abáríbi níbí wọlé. Ìjọ náà gangan ni wọ́n ti mú point jáde nínú tí kálukú sọ. Point nínú ọ̀rọ̀ tán sọ ní ti fèsì ní ti máa jọ́ ti point. Kábíyèsí Ọ̀kẹ́rẹ́ Ṣakí, ẹ lè right nínú ìtàn tọ̀dọ̀ tí gẹ́gẹ́ bí Ọ̀yọ́, ìtàn wa ò sọ bẹ́ẹ̀, bí ìtàn wa ṣe sọ, bí ìtàn wa ṣe sọ lélẹ̀. Ṣùgbọ́n ńgbà tí kábíyèsí gangan mọ èyí tó tọ̀nà àtẹ́lẹ̀ tí ò tọ̀nà, ilé ìtàn bá mú wa náà ni wọ́n gbà. Kábíyèsí ọba Ọ̀wọ́adé wá ní ìdí tí mo fi wá, ìdí tí àwọn fi wá ni pé àtijọba ti ṣèwúyè tán látòṣù kẹrin. Mo fẹ́ kí n sọ fún yín, àwọn alálẹ̀ náà ṣe ń gbọ́ wípé nínú gbogbo èèyàn tó wá síbi ìwúyè mi, kábíyèsí, ẹ̀yin ni mo rí jù. Ọ̀kẹ́rẹ́ Ṣakí ni làláàfin rí jù. Ọ̀rá nǹkan Ọ̀kẹ́rẹ́ Ṣakí náà jókòó síwájú, iwájú la sẹ́yìn jókòó sí. Ọ̀kẹ́rẹ́ Ṣakí ńlá Aláàfin rí jù. Aláàfin ò rí sọ́tàn o, Aláàfin ọ̀rọ̀ ni o, Aláàfin ò rí gọ́fúnà o, Aláàfin ò rí ọba Ọ̀bẹ́ní tọ́wá. Ọ̀kẹ́rẹ́ Ṣakí làláàfin rí jù. Ọlọ́run ṣàánú gbogbo wa. Wọ́n wá ní mo wá wá fún ìfọwọ́sowọ́pọ̀ yín. Ogun yìí àjọjà ni, ikú yìí àjọkú àwọn ni. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín kábíyèsí, ogun wo gángan lẹ̀ ń jà tẹ́ ẹjọ́ fẹ́ jà, tẹ́ ń wá ràn lọ́wọ́ àwọn èèyàn sí? Òun là mọ́ fàfà ìdè igi là bá. Ẹ má jẹ́ ń ya tinú mọ́rọ̀, ẹ jẹ́ kí n fi eléyìí tó kù lẹ̀ fáwọn tí ń wò wá. Àkàndá lórọ̀ rẹ̀ níbi ìtìjò ìyẹn ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Apẹ́láyé ló ti ń wé ilé ọ̀jẹ̀nu mi lọ. Abẹ́fẹ́ ọ̀kíbí ń bá wí lájò òun ò ní gbé ránṣẹ́ lé. Abọ́ mi mọ̀ ré o, abọ́ mi mọ̀ ré o, mo ti jíṣẹ́ ràn mí, abọ́ mi mọ̀ ré o, mo bẹ̀rù àgbà. Àkàndá gẹ́gẹ́ mo sọ, mo láwọn fọ́nrán kọ̀ọ̀kan á dáhùn sí i, bàbá dáhùn sí kò ní í dáa. Àwọn ọ̀rọ̀ kan bẹ tá à ní fèsì sí o, tá a lè mọ́ fèsì sí o, bọ̀ àwọn kan bẹ tá a fèsì sí. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ ṣí, ẹ kú fẹ́. Eléyìí tí mo sọ yìí, ẹ rí i pé kò mú tìjà lọ́wọ́. N ò dúnkokò mẹ́nì kankan rí. Ẹni tí wàá ń dúnkokò mọ́ mi, irú ẹni bẹ́ẹ̀ ọkàn dẹnu yọ. Ìpín la bá wáyé, orílẹ̀ oníṣẹ́ ẹ̀dá la láyàn mọ́. Kálukú wa ló wálé ayé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ tá a rán kọ́ lọ́kọ́ ń ṣe nínú oko. Àdánìkan ní yàbàrá jukú ẹ̀bá ọ̀nà. Iṣẹ́ kádàrá pín mọ́ mi ni mò ń ṣe, n ò ṣiṣẹ́ oníṣẹ́ ni. Kálukú sì ní sọ̀rọ̀ bó ṣe wù ú. Dino Melaye ń sọ tiẹ̀, gbogbo àwọn ọba ni wọ́n ń sọ tiwọn, El-Rufai ń sọ tiẹ̀, Ọmọyẹlé Sowore ń sọ tiẹ̀. Everybody, there is freedom of speech. Ńgbà tí mo sì fẹ́ bẹ̀rẹ̀, ń sọ wípé ah, ìjà àjàkú akátá làájà. Ohun tí mo sọ ni pé ìjà àtàn ló délẹ̀ yìí. Ìjà àtàn la máa jà, kì í ṣèjà ẹ̀ṣẹ́, kì í ṣèjà ẹ̀mí. So ká ṣọ́ra o, ká ṣọ́ra o. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá, mi sọ pé kẹ́ ẹ má béèbú. Ẹ bá fẹ́ béèbú kó béèbú, ẹ bá fẹ́ ṣépè kó ṣépè. Omi tá a dà sẹ́yìn díẹ̀ láàánú kò sí lára ẹ̀. Àfẹ́ ń bá wù èpè ṣẹ́ gbàgbé bẹ́ẹ̀ nìkan bá ń ṣe dáadáa, ṣùgbọ́n táyé ń ṣépè fún torí ojú ẹ̀ tí ń wà tọ̀rọ̀ ẹni ẹ̀ tán ń pò lé bíi tèmi. Iṣẹ́ ọwọ́ mi tí mò ń ṣe ní kọ̀rọ̀ tó jẹ́mi àtọ́lọ́ nìkan lọ́hàn sí òun yóò mọ̀ ṣàdúrà fún mi ni, ọkàn mi balẹ̀. Béèyàn kan bá wá ń ṣàbùrú, ṣùgbọ́n táyé ń ṣàdúrà fún torí ojú rẹ̀ tó dùn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó dùn, ìhùwàsí ẹ̀ tó lójú wọn tó rẹwà référéfé tí wọn mọ̀ pọ́ mọ́ lóde ní bàǹtẹ́ rẹ̀ dọ̀tí nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ níbi tó ti ń tafà sókè yìí ló borí wọn, yóò mọ̀ sẹ́ ìpè fún ni. Àdúrà ò ní jà, àdúrà ò ní kàn án.
Eléyìí ò fi mí lọ́kàn balẹ̀, ó jẹ́ kí n fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run. Jẹ́jẹ́ mi ni mò ń lọ o, kéèyàn kankan má tọ́ mi o, torí pé gbogbo òsàní jobi lẹ́rọ̀ tó bá kan tọ́ya, ariwo ọ̀gbálẹ̀ yóò gbòkó, òkìkí ọ̀kan gbogbo àdúgbò. Àkàndá lórọ̀ lẹ́nu bíi tẹjọ. Ẹ jẹ́ máa fẹ̀ iṣẹ́ lọ pẹ̀lú ògo Ọlọ́run. Á lọ, á tún padà wá. Ẹni bá ní àmọ́ bọ̀ là ní débá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, Awikonko TV. Lórí Instagram, Awikonko TV. Lórí Twitter, Awikonko TV. Lórí Snapchat, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà lè káàárọ̀ òjìrì òní wọ́ mi, orílẹ̀-èdè lè káàárọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Ẹwà orúkọ tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú ìlú mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, kúlúkúlù sẹ́ òkò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí iyán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá ta wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ́ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun dé wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Àpálọ̀ gángan lájagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjà. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa gbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà, correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àpàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.